Ṣé ó dìgbà tí máa ń pariwo mọ́ ẹ́ ń sìn àbí? Tí n báyìí ti pariwo mọ́ ẹ́ ń sìn, kó bá mi gbàṣọ mi wá ń sìn, ò ní. Ṣé o fẹ́ yọ mí lẹ́gbẹ́ ni? Má yọ mí lẹ́gbẹ́, Ọlọ́run ní yọ ẹ́ lẹ́gbẹ́ náà. Ah, kí n tiẹ̀ pẹ̀lú gbogbo òun wọ aṣọ lọ, dandan ni kó mọ ọbẹ̀ ni. Ó dáa, ọ̀dọ̀ Empress ni mò ń lọ. Ẹ ọ̀dọ̀ Empress ni mò ń lọ. Ẹ ní níbẹ̀ ó mọ̀ wọ́n. Ẹ èèyàn tó ṣúọ̀ ni wọ́n, aláyé tó ṣe gógó ni wọ́n. Ọlọ́run, Ọlọ́run ọba ọlẹ́ tó bá ṣe ń le báwọn, Ọlọ́run wọn ọba sẹ̀ wọ́n lé wọ́n bá tì. Ọlọ́run transformer fẹ́ni tí ò ní ná, aṣọ bọ́ra fẹ́ni tí ò ní. Ọlọ́run náwó náwó tó ń fowó ṣàánú wàá gbá yìí ló gbé mi débẹ̀. Aláyé ọlọ́rọ̀, ìyáláyà wọn, ẹni tọkùnrin kò lọ́nà tó ṣe kíni tó bú sẹ́kún báyìí tó ní pé ah, tẹ́lẹ̀ yóò bá tiẹ̀ jẹ́yàwó èèyàn kó tiẹ̀ jálè. Ọlọ́run, clean and posh. Ọmọ ń gbé mi débẹ̀, ó ń gbé mi débẹ̀. Báwo ló ṣe mọ ẹni yẹn? Ah, ọmọ mara ẹ pẹ́rẹ́sì òkèrè nu ayé. Ah, Ọlọ́run jọ̀ọ́ bá mi gbàṣọ yẹn wá, ó ṣe kókó. Sẹ̀mú yẹn mo gbọ́dọ̀ jẹ́nu sẹ̀mú yẹn náà. Ẹ ẹ ìgbọ́ àwọn ẹgbẹ́ yín kó aṣọ mi mọ́ máṣíìnì ẹ lọ. Ikú ló máa pa àwọn ẹgbẹ́ yín yẹn. Ah, ah, Empress, mi ò lè wá sí birthday yín mọ́. Happy birthday to you, long life and prosperity. Gbọdún ọdún kó àṣẹ ìṣàmọ̀dún ọ̀rọ̀ ńlá ró gbọdọ̀ ńlá gáwùsà òyìnbó ní ṣọwọ́ báyìí kó má nàjà ògógó báyìí làgà ọ̀tá lẹ̀. Ẹ máa wà sọ, ẹ wà sọ, ẹ wà sáré kó balẹ̀ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ẹ Ọlọ́run ṣe ti ń lé bá ó wà lára sẹ́. Ìgbọ́ ọdún ọdún kó àṣẹ ìṣàmọ̀dún. Ẹ ṣàmì, ẹ gbé tó àdúrà mi. Ta ló ní kí n kí yín? Tèmtèm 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 ló ní kí n máa kí yín pé kí n kí yín sílé dáadáa. Èyí tẹ́ ṣe yìí kò ní já ṣe mọ́. Ẹ jọ, mi ò ní lè wá mọ́. Ọ̀nà ti kó aṣọ mi mọ́ rógà. Ẹ jọ, ṣé mo lè rí sẹ̀mó méjì?